Ọ̀rúnmìlà ní ìdákúdàá ẹni sa wọn nílé alára, ìtùkùtù ńláwo tùrẹ. Ifá ní kẹ́ni ó hùwà gbọ̀dọ̀ gbọ̀dọ̀ kẹ́ni ó lè bá ṣe kúkú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mú kí wa ní ìlọ́kùnrin ìlóbìnrin fún orí afẹ́fẹ́ eléyìí tí a wà yìí. Mo ṣe ní wúri pé wàá bẹ̀ wàá bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, a ò ní dẹni tí ò sí níbẹ̀ mọ́. Bí a bá wo apá ọ̀tún mi àti apá àlàáfíà mi, ẹ ó rí àwọn bàbá mi, bàbá wo, ọ̀jọ̀gbọ́n awo, evangelist, torí pé kẹ́yìn ò tó máa sọ̀rọ̀ lórí tó jẹ́ ti Ifá, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ òun náà jí ìrere tí ń jẹ́ Ifá ni. Ní àkọ́kọ́, màá kọ́kọ́ fẹ́ kí àwọn bàbá mi kí wọ́n dárúkọ àti ẹkùn ibi tí wọ́n wà tí a ti ń ṣe ètò ìrìnàjò yìí. Ní àkọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Bàbá mi, ẹ dákun, orúkọ yín?
Orúkọ tèmi ni Olóyè Àwíṣẹ Dáúdà láti Adó Èkìtì.
Láti Adó Èkìtì. Kábíyèsí Olódùmarè. Olóyè Àwíṣẹ, kábíyèsí bàbá mi. Ìbá lówó ìbá jà wíṣẹ́, ìbá lówó ìbá jà wíṣẹ́, máa bá irun mọ̀lẹ́ sọ wújẹ́ wújẹ́. Wàmẹ̀ wàmẹ̀ yín, ẹ̀ ní dẹni tí ò sí níbẹ̀ mọ́. Kábíyèsí bàbá sà, ẹ dákun, kí ni orúkọ tí bàbá mi?
Orúkọ tèmi ni Atófáṣe kílẹ̀ òṣìkàdànù.
Kílẹ̀ ó pa
Òṣìkàdànù, àfipá pa ọ̀tẹ̀ mọ́lẹ̀.
Àfipá pọ̀tẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí. Láti
Láti ìlú Kwara yìí náà ni, ibẹ̀ náà ni a ti ń sọ̀rọ̀.
Ìpínlẹ̀ Kwara la ti ń sọ̀rọ̀.
Ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Kwara, ìlú Kwara, gbogbo ẹ̀ ló papọ̀, ibẹ̀ la
Kábíyèsí bàbá, níwọ̀n ilẹ̀ gbogbo ilẹ̀ òrìṣà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Adúpẹ́ f'Olódùmarè. Bàbá o, ọ̀dọ̀ tí ní ẹ ti jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀. Torí pé ìpínlẹ̀ Kwara la wà ní tòótọ́, kó lè dáa, kó lè dùn, kó lè tù, kó lè bà, ìní àwọn bàbá ìní wọ́n ń bá ká, ni wọ́n ń bá kiri. Bàbá, ohun tí mo fẹ́ bi í léèrè, ní August 20, gbogbo ayé, gbogbo ohun tí ń jí ayé ló mọ̀ pé ìjọ yẹn ni ọdún ìṣẹ̀ṣe. Nínú ìṣẹ̀ṣe, a ní ọdún bàbá, a sì ní ọdún ọmọ. Ọdún bàbá, ọdún ọmọ ń bẹ nínú ìṣẹ̀ṣe, kìí ṣe pé nínú ẹ̀sìn míì ló ti jáde. Bá a bá sọdún òkè Ìgẹ̀tì, tá a sọdún òkè Ìtasẹ̀, tá a sọdún òkè Àgbẹ̀rẹ̀mú tá a máa ń ṣe nílé Ifẹ̀ yẹn, ọdún ìyẹn ọdún ọmọ ni, ọdún bàbá ni, ọdún eléyìí lọ́dún ọmọ. Torí pé ní ẹ̀yìn ìgbà tá a bá ti sọdún ní òkè Ìtasẹ̀ tàbí ní Gẹ̀tì, nígbà náà ni gbogbo ohun tí ń jẹ́ ọdún lóníkálukú àmọ́ mọ́jọ ọdún ẹ̀. Mo fẹ́ sọdún Ifá ni, mo fẹ́ sọdún Ọ̀ṣun ni, mo fẹ́ sọdún Yemọja, mo fẹ́ sọdún Ògún, oníkálukú. Kódà dèédé ọjọ́ yẹn ń ló ṣe déédéé ọjọ́ Happy New Year tiwa, kálá àbá dàrú, kálá àbá sọ pé tiwa wùwà. Alẹ́ ọjọ́ yẹn, ìyẹn ni déédéé alẹ́ ń tó yẹ ká máa kí Happy New Year, tó yẹ ká máa tún bara lọ pé same to you, I'm happy to see you, a kú ọdún tuntun, a ṣe nǹkan kan. Ṣùgbọ́n tọ́ Olódùmarè kó ràn wá lọ́wọ́. Ọ̀rúnmìlà jẹ́ kó yá pé ohun tá a bá bí wọn mọ́ kì í wù wọ́n. Kí ló dé tó jẹ́ pé tẹni ẹlẹ́ni ló máa yá wa lára? Bàbá, ohun tí mo fẹ́ bi léèrè sà ẹni pé ọdún ìpínlẹ̀ Kwara State tí wọ́n fẹ́ ṣe,
Ọdún
ọdún ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara tí wọ́n fẹ́ ṣe, kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe, kò ní ṣeé ṣe, wọn ò ní lè wá. Kódà tó ń rí lórí afẹ́fẹ́ tó jẹ́ pé wọ́n tó kóra wọn jọ tí wọ́n tó ń ṣàdúrà pé kọ́dún náà pé kọ́ má ṣeé ṣe. Bàbá, kí lẹ rí sí ní àjò yìí? Kí ní ń ba àwọn tó jẹ́ àáfàá lẹ́rù nípínlẹ̀ Kwara, especially àwọn tó jẹ́ àáfàá nílùú Ìlọrin? Bàbá, mo fẹ́ kẹ́ bá mi yànnà, kí ní ń bà wọ́n lẹ́rù lórí ọdún ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara State?
Evangelist Adéifá.
Kábíyèsí.
Ìwà lẹ̀sìn.
Kábíyèsí bàbá.
Ìwà lẹ̀sìn.
Kábíyèsí bàbá.
Ohun tí orúkọ yẹn òun ni màá kọ́ fi sọ̀rọ̀.
Kábíyèsí.
Ìlú orin ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀ ó kà báyìí pé kí ló ń já ẹ láyà nígbà tí o bá ń ṣe òtítọ́?
Kí ló ń já ẹ láyà?
Nígbà tí o bá ń ṣe òtítọ́. Orin yẹn wá lọ báyìí pé àtò nínú mímọ́, àtòníwàkiwà, gbogbo wa ní yóò jọ jíyìn fún bàbá.
Yìí fún bàbá o, yìí fún bàbá, gbogbo wa ní yọjọ́ yìí fún bàbá. Bí wọ́n bá ń ṣòtítọ́, kí ló ń já ọ láyà? Kí ló ń bà ẹ́ lẹ́rù? Ṣe rí ìṣẹ̀ṣe tí à ń ṣe yìí, ká dúpẹ́ lọ́wọ́ bàbá, ká dúpẹ́ lọ́wọ́ ìyá. Ohun tí ó ń fa ìbẹ̀rù ni pé òtítọ́ tó wà nídìí ìṣẹ̀ṣe. Bàbá mi, ìwà lẹ̀sìn.
Kábíyèsí.
Òtítọ́ máa pọ̀ ńbẹ̀ o.
Kábíyèsí.
Ṣùgbọ́n àwọn wọ̀nyí tí ẹ̀rù ń bà yìí, wọ́n mọ̀ wípé ibẹ̀ làwọn sá pamọ́ sí, ibẹ̀ làwọn tí ń jẹ, ibẹ̀ làwọn tí ń mu, ibẹ̀ làwọn sùn sí.
Kábíyèsí.
Ṣùgbọ́n ohun tí wọ́n gbé sí ọwọ́ òun náà fi ń tan àwọn èèyàn. Ó dàbí ìgbà tó yẹ pé bọ́mọdé bá róyin á sàkàrà nù.
Kábíyèsí Olódùmarè.
Ṣùgbọ́n oyin tàwa, oyin tí kì í ṣe oyin tí ó ṣe fi omi là, àbí tí wọ́n lè fi ṣúgà tí wọ́n ti tì tí wọ́n lè fi là ní.
Tí èso yín ìrèké.
Òun kì í ṣe oyin ìrèké. Ìdí nìyẹn tí ẹ̀rù ṣe ń bà wọ́n. Ifá kan ó ní o daṣọ borí òun só ara rẹ̀ ló ń sópa òkúlẹ̀ ògbèbùkà, àgbà tó bá kúnlẹ̀ tó gbèbùkà orí àwọn ọmọ rẹ̀ ní yìí bọ́yẹ́. Adébáfọ̀ Ọ̀rúnmìlà. Èmi fẹ́ fi ifá yìí, mo fẹ́ fi sọ fún gbogbo àwọn oníṣẹ̀ṣe pé kí a lọ fi ọkàn balẹ̀. Àwa kọ́ ni à ń sọ̀rọ̀, àwọn irúnmọlẹ̀ wa ni wọ́n ń sọ̀rọ̀, àwọn ni wọ́n dìde. Tí ìbá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló fa ariwo? Kí ló fa pákáleke? Kí ló fa wàhálà? Kí ló fa ọ̀tẹ̀? Kí ló fa ìdààmú?
Kí ló fẹjọ́?
Kí ló fẹjọ́? Àwọn oníṣẹ̀ṣe wà ní ìlú ìpínlẹ̀ Kwara yìí tí wọ́n ti ń ṣọdún ìṣẹ̀ṣe wọn ní ogógójọ́ oṣù. Ṣùgbọ́n kí ló wá dé tírú ilé tó wá rí báyìí? Adéfá.
Kábíyèsí.
Tí àwọn irúnmọlẹ̀ bá dìde láti ọgbọ̀n fẹ́ ṣiṣẹ́ wọn, ibi tó ti ń bẹ̀rẹ̀ rèé.
Kábíyèsí. Kábíyèsí. Ibi tó ti ń bẹ̀rẹ̀ ní.
Ibi tó ti ń bẹ̀rẹ̀ rèé. Àwa ẹ̀gbọ́ èrè mélòó la rìn? Àìtí rúbọ.
Kábíyèsí. Àti ìrúbọ.
Àìtí rúbọ.
Àti ìdáfá.
Àìtí ìdáfá.
Àti ìṣètùtù.
Àìtí ìṣọ́pẹ̀lẹ̀mọ́lẹ̀. Ẹ́ tí gbogbo
Bẹ̀tí láti bí ọjọ́ 11 ní ìsìn làwọn tí ń ṣe tiwọn.
Èyí tí wọ́n ń ṣe yẹn, wọ́n ń ṣe ìwúre fún wa ni.
Kábíyèsí. Wọ́n ń ṣèwúre fún wa ní.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí bàbá.
Àbọ̀rọ̀ tí mo ń sọ yìí.
Àgbọ́wọ̀.
Àdẹ́fà ẹ sọ pé o daṣọ borí òun só ara rẹ̀ ló ń sópa òkúlẹ̀ ògbé bòkà, àgbà tó bá kúnlẹ̀ tó gbé bòkà orí ọmọ rẹ̀ ní yìbọyẹ. Adébáfọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lọ sọ pé ohun tó fẹ́ ṣe wọn ò ní jẹ́ kó ṣe é.
Kábíyèsí.
Ó lẹ́ mi ìfẹ́ tú àṣírí yẹn tán ni.
Kábíyèsí bàbá.
Ó lẹ́ tó gbógun ti Ọ̀rúnmìlà.
Ó lẹ́ni tó gbógun tí.
Ipe kò lọ jẹ ilé Ọ̀rúnmìlà rùn.
Bí wọ́n ṣe ń gbógun tì wá iná.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rúnmìlà sùn, ó lálàá aláwọ̀dá ló bá tọ̀ babaláwo lọ. Wọ́n ní ẹbọ ní kí bàbá rú, bàbá rúbọ. Ẹbọ tí bàbá rú jọ́ náà lọ́hùn-ún, ó wá di ọ̀wọ̀n pábídà sọ̀bìdìrì.
Sọ̀bìdìrì.
Ibi tí wọ́n rán sílé Ọ̀rúnmìlà. Torí bí a ṣe sọ̀rọ̀ yìí, nínú àwọn tá à ń sọ yìí, wọ́n á ti mú ìwé tó máa máa kọ àwọn ifá yẹn, tó máa máa kọ sílẹ̀.
Màmá kọ sílẹ̀.
Ẹnìkan sọ̀rọ̀ ńgbà kan tó sọ pé kí ló ń pè ní ẹ̀sìn kan, ẹni tó ń da lóhùn yẹn mo fẹ́ pè pé má dẹ̀sọ́ mọ́, wọ́n kẹ́kọ̀ọ́ ni wọ́n dọ́gbọ́n kẹ́ èyí tó yẹ kó wá sílé Ifá Kọ́ láti wá kọ́, wọ́n mọ̀ọ́mọ̀ fi ọgbà àdékédèké tú wa lẹ́nu síta ni.
láti wá kọ́.
Mo ní ẹbọ tí bàbá rújọ́ náà lọ́hùn-ún, ó di ọ̀wọ̀n pàbídà sọbidire ni, nítorí pé iṣẹ́ tó ń rán sí bàbá, tó ń rán sí Ọ̀rúnmìlà, ẹni tó rán iṣẹ́ yẹn òun níṣẹ́ padà lọ jẹ́ fún.
Kábíyèsí Olódùmarè.
Ẹ gbọ́ mi, gbogbo ẹ̀kọ́ la lè sọ lórí afẹ́fẹ́, mi ì dẹ̀ ní sọ ifá yẹn, ẹ̀yin àgbà ti mọ ifá tí mo sọ yẹn. Ìyẹn ni pé gbogbo ètò ń ṣe yẹn, àwọn bàbá wa láyé àtijọ́, ọ̀rọ̀ wọn fi ń mu tábà ni.
Kábíyèsí, wọ́n fi mu tábà ní.
Ẹ̀yẹ wo òjò tó ń rọ̀ yìí. Ẹ mọ̀ pé Àwọn bàbá ní àtúwárọ̀ omi títú àtò òrìṣà, àtúwárọ̀ omi títú ọba, títú lámú lólùwẹ́rí, ìyẹn ti rẹ́mọ nìyẹn.
ọwọ́ ìtura ni.
Omi tó tó àtò òrìṣà, àtúwárọ̀ omi títú. Bẹ́ẹ̀ ni bàbá mi, ẹ̀rù tí ó ń bà wọ́n kò ju wípé òtítọ́ dé, òtítọ́ fẹ́ jáde. Ifá sọ pé jèrò tètè jèrò tètè àwo tó bá jèrò tètè àwo ìyá là.
Ẹ adébá fún Ọ̀yẹ̀kú àbùfúkà. Ohun tó ń ṣe àwa wọ̀nyí, àwọn wọ̀nyí àti àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nìyẹn. Èrò tètè táwa ń jẹ, a ò pariwo ara wa síta, a ṣe kárí mi, a gbé aago wípé ẹ ṣàwárí wa, àbí ẹ ti rẹ́ni tó babaláwo tó kiri ifá pé mo wà ní ẹ wá ra ifá.
Rárá.
Ẹ àṣẹ ọjọ́ òun ni.
Kábíyèsí Olódùmarè.
Àṣẹ tó Olódùmarè fún Ọ̀rúnmìlà ni pé
Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ tí Ifá sọ pé bá a bá dáfá láyé, babaláwo rere ọmọ tí ẹ̀ jẹun.
Bẹ́ẹ̀ ni.
Bá a bá kọ̀ tá a sọ pé a dáfá alẹ́ ní tó jẹ́ babaláwo rere ọmọ tí ẹ̀ jẹun. Kábíyèsí bàbá.
Bó ṣe rí nìyẹn.
Àbọ̀rọ̀ àbọ̀yẹ̀.
Ohun tó ń ṣẹlẹ̀ gangan òun nìyẹn, nítorí pé òtítọ́ ti dí, àwọn wá ń wá gbogbo ọ̀nà láti má lè jẹ́ kó tọ́ yẹn dé.
Kábíyèsí Olódùmarè.
Ẹ wo, nígbẹ̀yìn wọ́n yìí máa kọ́fà ni. Wọ́n máa di babaláwo.
Nígbẹ̀yìn wọ́n máa máa kọ́ fá ni.
Bẹ́ẹ̀ni.
Làgbàjọjọ́ sọ̀ ń gbọ́ òkúta gidi wò àsọ padà kọ́fá, Ifá ló sọ bẹ́ẹ̀. Ẹ bàbá mi, wàá mẹ̀ yẹn ní ẹni tí ò sí níbẹ̀ mọ́ ní agbára ní ọwọ́ Olódùmarè. Èrò ọkàn tí bàbá mi Atúnfàṣe tí kílẹ̀ ó pòṣì kadà nù ilẹ̀ gbọ́ yìí, àfifá pa ọ̀tá mọ́lẹ̀, Ọ̀tẹ̀mọ́lẹ̀ ilẹ̀ gbọ́ tí wọ́n ṣe ní àlàyé fún wa.
Ọ̀tẹ̀mọ́lẹ̀.
Wọ́n wá sí ẹ̀gbẹ́ bàbá mi Àwíṣẹ. Kábíyèsí bàbá. Bàbá o, lórí gbogbo ohun tí ń ṣẹ̀ lórí agbágbé, lórí afẹ́fẹ́ lákòókò tá a wà ní, pàápàá jùlọ nípínlẹ̀ Kwara, kí ni ìwòye yín? Ǹjẹ́ táwọn oníṣẹ̀ṣe fẹ́ ṣe yìí, ṣé kìí ṣe pé wọ́n fẹ́ kọjá ààyè wọn o? Ṣé kìí ṣe pé wọ́n fẹ́ kọjá ẹnu àlá wọn o? Torí ẹ̀yìn àgbàlagbà lẹ́ máa ń sọ pé ibi tó bá gbé àkàrà dé ní kò jóde. Wọ́n máa sọ, wọ́n sọ pé ìlú Ìlọrin o, gbogbo ayé ló mọ̀ pé ìpínlẹ̀ Kùránì ni, Kùránì ni wọ́n fi tẹ̀ kíní kankan. Ṣé kìí ṣe pé oníṣẹ̀ṣe fẹ́ kọjá ààlà wọn?
Ẹ ṣeun bàbá.
Kábíyèsí.
Ẹ ti gẹ́gẹ́ bí bàbá mi tó kọ́kọ́ sọ̀rọ̀, ó ní kí ló ń já wọn láyà. Ó ti pé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan dájúdájú, tí ó bá tó àsìkò tí Ọlọ́run fẹ́ gbé èèyàn dìde, ọ̀tá wá pọ̀.
Ọ̀tá wá pọ̀.
Ọ̀tá pọ̀. Lẹ́bù tó yé wọn sí ni àwọn fi ń sọ̀rọ̀ yìí o. Èmi kàn fẹ́ sọ fún àwọn ènìyàn, eléyìí kò ní ìdìjà, kò ní ìdí ariwo. A gbà pé òkè ẹ̀sìn mẹ́ta ló wà: Mùsùlùmí wà, ìṣẹ̀ṣe wà, àwọn Christian àwọn náà tún wà. Tí ẹ bá ń wò ó, kò sí ọjọ́ tí wọ́n ń lọ sí church tí àwọn oníṣẹ̀ṣe lọ block wọn rí.
Wọ́n lọ dá wọn lọ́nà, tí wọ́n lọ dí wọn lọ́wọ́.
Kò sí rí o. Kò sí ọjọ́ tí wọ́n ń lọ sí mosque tó níṣẹ̀ṣe lọ jó pàdé wọn lọ́nà pé ẹ gbọ́dọ̀ wọlé. Kò sí rí o.
Kábíyèsí.
Náà kí ló wá fẹ́ dé tí oníṣẹ̀ṣe fẹ́ ṣe tiwọn tí àwọn kan wá dìde gẹ́gẹ́ bí mùsùlùmí tán ní pé kò sáyè?
Ọ̀dà bí iná bá ń bẹ bẹ́yàn ọba jóná, bẹ́yàn ọba jóná, sẹ́bẹ̀ni tí iná bá ń wù ní ó fọwọ́ ara ìjóná kò fẹ́ jóná. Sọ sáìmọ̀ tó bẹ̀rẹ̀ pé lágbájá má jóná ni.
Ó mì pé nǹkan kan wà ní ọkàn wọn tí wọ́n fẹ́ kí àwọn ayé kó mọ̀. Kí dẹ̀ ní nǹkan ọ̀hún? Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ last, wọn ò fẹ́ kí àwọn àṣírí kan wà kó tú.
Ìmọ́lẹ̀.
Because tí ẹ bá wòye, kò sí àfáà tí kì í fẹ́ ọmọ àfáà. Àfáà ń fẹ́ ìyàwó àfáà, aláàjì ń fẹ́ ìyàwó aláàjì, ṣùgbọ́n kò sí oníṣẹ̀ṣe tó ń fẹ́ ìyàwó ara wọn.
Kábíyèsí Olódùmarè. Ibi tí ìyàwó babaláwo bá ti jókòó, Àfi bí ọba mẹ́wọ̀ ló kù.
Wọn yí babaláwo mi ò ní jókòó síbẹ̀. Because Ó lè jẹ́ wọ́n jẹ́ ká mọ̀ wípé kò sí oníṣẹ̀ṣe tó ń bára wọn jà, kò sí àfáà tí kì í bára wọn jà.
Kìí sì sáwó nìyẹn.
Ẹni wọ́n jókòó lórí awọ, wọ́n lọ ń ṣàdúrà pé kí nìkan má ṣe é ṣe, àfi tí Ifá ò bá sọ bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ti sọ pé ó di ṣíṣe.
Kábíyèsí bàbá.
Wọ́n dẹ̀ máa wọ́n á ṣe. Even ìjọba, there is freedom of movement, freedom of association, freedom of religion wà. Níwọ̀n gbà tí àwọn oníṣẹ̀ṣe, àwọn mùsùlùmí tán lọ, tó bá ti di ọjọ́ Iléyá, ọ̀rọ̀ àsìkò àwẹ̀, wọ́n á ṣe tiwọn, kò sẹ́ni tó ń disturb wọn. Ìgbà tó bá ti ń gba àwẹ̀ ti Christian, kò sẹ́ni tó ń disturb wọn. Then kí ni wọ́n á fẹ́ disturb àwọn oníṣẹ̀ṣe náà sí nígbà tí wọn? For instance, it's just like a party, PDP, APC. Tí ẹni bá fẹ́ campaign, wọ́n á kàn fún wọn lọ́jọ́. Òkè tá aago mélòó ẹ̀yin fẹ́ campaign tí time báyìí ni wọ́n á ní òkè káwọn ará bí wọ́n yẹ bóyá right làwọn lọ, káwọn náà lọ sí left, wọ́n bá pàdé. At the end of the day, they will come together. Why tó jẹ́ pé àwa Yorùbá sí Yorùbá la fi máa bára wa jà?
Torí ẹ̀tí mọ́ àtàwọn àfáà tán ní jáde sí tọ́fẹ́ bó oníṣẹ̀ṣe jà, tí Yorùbá kọ́ ni wọ́n ni? Oníṣẹ̀ṣe Yorùbá kọ́ ni wọ́n?
Ṣé wọ́n sọmọ Nàìjíríà?
Tí a bá sàsíra wa, ọmọ ìyá ara wa la tún bá jà. Èmi kàn fẹ́ advice wọn kí wọ́n fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Tí ẹ mọ̀ pé tó bá lọ di pé à ń dáfá, à ń ṣètùtù, à ń sàsíra wa, shortage látún jẹ́ fún àwa Yorùbá ara wa.
Fún àwa Yorùbá ara wa.
Because a ní fẹ́ nǹkan síta kó má níbi tá lọ́bà. A ní fi ògùn fínà kó má sẹ́ńtà rọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ tí bàbá, láti bí ọjọ́ 11 lónìí làwọn máa ti ń ṣètò ìrìn àjò yẹn, ká pa màálù, ká han kéwú sí, ká sọ̀tò, ká ṣe gbogbo ẹ̀.
Ṣe rí agbénu pálí ojú fín lórúkọ iṣẹ́ alálùfáà o.
Kábíyèsí.
Bí wọ́n bá ń sàá tán dì í, àyàfi tí a bá tí rẹ́dì. Ọjọ́ kan táwa ti gbé fábalẹ̀ báyìí tí wá balẹ̀.
Kábíyèsí.
Ètò báyìí ní ká lọ ṣe, èṣù ní ká lọ bọ́.
Kábíyèsí.
Gbogbo wọn yẹn
Ògún ní ká lọ bọ, òkè ní ká lọ bọ.
Wọn yẹn orí bẹ́ẹ̀ ni tó sọ pé ok, látọjọ́ tí gbogbo àgbáyé ti ń pa èṣù, ṣé wọ́n rí èṣù pa?
Kábíyèsí Olódùmarè.
Kò síbi tí wọn ò ti ń pa èṣù ní gbogbo àgbáyé. Àgbà tẹ̀tùmọ́lẹ̀ ojoojúmọ́, ṣé dídé ní èṣù ti wà láì? Because Ọlọ́run fúnra ara ẹ̀ Ló dá.
ló dá. Ó sì ṣe lákàdá.
Ó jẹ́ kán mọ̀ tí kìí bá ṣe pé akọ ilé náà, òun ni òun náà rí fáàsì táwọn ẹ̀ sọ pé ìṣe lé ń gbé.
Kìí ṣe lẹ́tà gbé bí kìí bá ṣe pé akọ ilé náà.
Àwọn tó ń kọ́ iṣẹ́ lásán. Kìí ṣe lé tá ń gbé tí kìí bá ṣe fún Ọlọ́run fi ẹ̀mí ẹ̀ fún yín, kò sẹ́ni tó lè pa èṣù.
Kábíyèsí Olódùmarè.
Àwọn èṣù nìyẹn, àwọn kìnnì kan, ṣé ẹ̀yin rí, ṣé ẹ mọ̀? Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Òun náà ṣe gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rù ẹ̀. Wọ́n ní ìbà akọ́, tí ó bá fẹ́ ṣe wọ́n ní ìbà akọ́ dá, ìbà ẹni tá a kọ́kọ́ dá, èṣù ló ń jẹ́ ẹni tá a kọ́kọ́ dá. Ká tó ṣe wá sọ pé ìbà aṣẹ̀dá tó jẹ́ Ọlọ́run gan tó ṣẹ̀dá gbogbo èèyàn. Ọlọ́run ló ṣẹ̀dá ẹ̀. Àti ìrìn èṣù, tá a bá wá fẹ́ rìn èṣù, nǹkan mí, nǹkan bàjẹ́, nǹkan kan, a fẹ́ kí nǹkan kan kan. Ẹlẹ́sìn àlàáfíà ni wá. A sì fẹ́ Ìrọ̀rùn ni wá, ẹ̀sìn ìrọ̀rùn, ẹ̀sìn àlàáfíà òun ní tiwa.
Ìrọ̀rùn.
A fẹ́ wàhálà kankan nílùú. So kí wọ́n fi kán fi ojú ẹsẹ̀ Késàrì kan sílẹ̀ fún Késàrì, kán fẹ́ ẹlẹ́sìn sílẹ̀, ẹlẹ́sìn mùsùlùmí kan fi wọ́n sílẹ̀ láyè tiwọn, ẹlẹ́sìn ìgbàgbọ́ kan fi wọ́n sílẹ̀ láyè tiwọn, àwa oníṣẹ̀ṣe kan fi wá sílẹ̀ láyè tiwa. Ọlọ́run tó dá ọ̀tún àtòsì láì jẹ́ pé ẹ fẹ́ kíyàn, ẹ fẹ́ gbóṣùbà fún yàn, kò sí nǹkan tó fẹ́ ìpapọ̀ wọn, kò sí nǹkan tó fẹ́ disturb wọn. Mo kàn rọ̀ wọ́n, mo bẹ̀ wọ́n, ẹnu bí tí wọ́n ṣe dé yìí, nígbà tán bá lọ invite àwọn èèyàn láti other state, other kínní kan, lẹ́nìkan máa bọ̀ kán wá jà. Ìgbà tán ń jayé, wọn ò ṣe pè wọ́n kán wá jayé.
Nígbà tí wọ́n ń jayé.
Wọn ò ṣe pè wọ́n kán wá jayé. Wọ́n wá fẹ́ jà báyìí, wọ́n fẹ́ lọ invite èèyàn.
Bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lútùfẹ̀ tó jẹ́ pé nígbà táwọn ará Ifẹ̀ rí wọn, wọ́n wá rí pé gbogbo àwọn ènìyàn tí wọ́n wá pátá wọ́n yẹ sọmọ ìlú wọn. Ara ètò ìrìn àjò tí wọ́n ní lọ́kàn nù tí wọ́n lọ rèé invite àwọn ará àtàwá pé ó yá, ẹ̀yin ní kẹ́ lọ rèé dẹ́sẹ̀ wò, tàbí kí wọ́n lọ rèé lu ẹlẹ́hà tí ó múra bí obìn tó sì jẹ́ pọ́pin níbẹ̀ lábẹ́ aṣọ, wọ́n wà bí wọ́n tó ẹlẹ́hà wọn.
Ẹ jọ̀ọ́.
Kábíyèsí
Àwọn advice wọn nìkan jọ, wọ́n jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́kùtù, kí ọ̀tún ego tòrò ká fi tó, kí ọ̀tún má bá òsì jà, kí òsì má bá ọ̀tún jà, kó má dàbí ìgbà pé èpè ló mọ́ àwọn ilẹ̀ Yorùbá.
Ká fi
Ẹ jọ̀ọ́.
Torí ńgbà tíjà bá ṣẹlẹ̀ ni wọ́n sọ pé èpè áwòlẹ̀ ni.
Ṣe rí, ìjà kìí bímọ rẹ̀. Ẹni tó rò pé òun lágbára, orí bí èèrà àti irin ni wọ́n fẹ́ jà, kí èbéèrè ò mọ̀ pé èèrà lè pa wọn. Tó bá ti kó sí ní mú parí. Tó bá di pé nǹkan tí àwa ò fẹ́rẹ́dẹ̀ àti bá wọn jà ni pé tá a bá fẹ́ àbìlù, àmọ́ iye ẹni bóyá ará ilé wa wà lára wọn, ta ló mọ̀?
Kábíyèsí Olódùmarè.
Ọ̀pọ̀lọpọ̀ lára àwọn àfáàrùn ló ní fádání tí wọ́n gba fáyì, wọ́n sápamọ́ sábẹ́ ilé because wọ́n mọ̀ pé ọ̀nà òtítọ́ ni.
Kábíyèsí Olódùmarè.
Àwa kàn fẹ́ bẹ̀ wọ́n torí àkọ́fẹ́ kí torí àkọ́kọ́ pàrọwà tá a bá sọ pẹ̀lú sùúrù, tí ò bá ṣe àtún máa pàrọwà sí wọn ní Kó tó di pé àwa yọwọ́ àti ẹ̀fẹ́ yọwọ́, torí ní gbogbo ilé ayé ìsìn kò sẹ́ni tá a fẹ́ kó lùsì, a fẹ́ bára wa jà.
Àwa tó fòfin tó. Ọ̀nà òfin láyé àfikún.
Ẹ jọ̀ọ́, àdẹ̀bẹ̀ àwọn agbófinró kan bá wa kìlọ̀ fún wọn, àtọ́ wọn kan má tọ́ wa. Àwa ń lọ jẹ́jẹ́, káwọn náà máa lọ jẹ́jẹ́, kí àlàáfíà lè jọba nílẹ̀ Yorùbá, pàápàá nílẹ̀ gbogbo Nàìjíríà, because ìjà yìí kìí ṣe ìjà ẹnìkan. A fẹ́ jà, ẹ bá wa pàrọwà sí wọn, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ òtítọ́ ni Ifá sọ fún wa lórílẹ̀ ayé, ọ̀nà òtítọ́ ni Ifá mú wa rìn.
Nínú ẹ̀sìn wa. Bí ènìyàn bá sọ pé irọ́ ni, gbìyànjú rèé kọfà ọjẹ́ mọ́ sọ pé kúrọ́ ni, òtítọ́ lọ̀rọ̀ yẹn. Ìgbà pípẹ́ ní Ifá tí ń sọ̀rọ̀ tó sì ń ṣẹ. Bí ènìyàn bá sọ pé n tí ń jẹ́ ìṣẹ̀ṣe irọ́ ni, ìwọ kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀, mọ̀ nípa rẹ̀, má ṣe pẹ̀lú agídí ọkàn, súnmọ́ àwọn tó mọ̀ ní tòótọ́, yàtọ̀ fún àwọn ènìyàn ìkà ènìyàn, olubi ènìyàn, 419 ènìyàn, àwọn ìkẹ́ ènìyàn tí wọ́n fi ṣe àáfàá tàbí wòlíì bẹ̀rẹ̀ ẹsẹ̀ tí wọ́n wàá parí ẹ̀ sóko, torí ibi tí wọ́n ti ń bà wá jẹ́nu. Torí ó ní ọ̀pọ̀lọpọ̀ ìlú tí ń bayé nígbà tí wọ́n bá sọ pé lágbájá o, yàrá o, yàrá o, yàrá o, tí wọ́n bá sọ, wọ́n sọ pé bàbá ń bẹ lóko tí ó bọ̀ sọ̀rọ̀. Ìgbà tí wọ́n bá wá gbérí àjò kúrò láti ilé, wọ́n wá gbérú ẹni bẹ́ẹ̀ lọ sóko. Oko tí wọ́n bá gbé lọ níbẹ̀, wọ́n ti wá máa rí Ṣàngó, Ṣàngó fẹ́ẹ̀kì tí ó gbé sẹ́rẹ́ dání. Ẹ̀yìn kínní kan, olórí àwọn obìnrin gbogbo àjẹ́ àgbáyé, irọ́ ni ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n lẹ́mi ti mú wọn, sẹ́mi mọ́nífà ni, irọ́ ni ń jẹ́ bẹ́ẹ̀. Odidi ọba àlú kí wọ́n máa sọ pé ó dọ̀bálẹ̀, wọ́n yẹ máa tọrọ àdúrà lọ́wọ́ alálẹ̀. Ìwọ tó ní alálẹ̀ nílùú rẹ, ó sì ń tọ alálẹ̀ ìlú míì lọ. Gbọ́ ènìyàn mi, sí ìparí ètò yìí, bí o bá sọ pé ò ní orírun, ọ̀gbọ́n mi, tó o bá sọ pé ò ní identity, ẹni ẹlẹ́ni ló máa fún ọ ní identity titi ẹ̀. Bí wọ́n bá sọ pé ò ní orírun, ẹlòmíà fún ọ ní orírun titi ẹ o, pé bọ́ bá lóò lórírun, ìwọ sáà dé orírun tiwa. Gbogbo ìta ń dàrú nínú ayé tá a sọ pé ìlú Ìlọrin kìí ṣe ilẹ̀ Yorùbá, kìí ṣe ilẹ̀ kínní, àwọn èèyàn wá wà fún wa ní orírun míì nígbà tí wọ́n bá ti mọ̀ pé nu òkú láti sọ pé orírun wa rèé.
Ẹ jẹ́ gbọ́.
Kábíyèsí.
Tí ẹ bá wo ìpìlẹ̀ orírun tẹ́ ń sọ yìí, Kò sínú wọn tí kìí ṣe pé Ọ̀ṣúndélé, Ògúndélé, Ifáyẹmí, Ifátúrótì ní ìbẹ̀rẹ̀ wọn.
Ìpìlẹ̀ orírun. Ìyẹn nígbà yẹn.
Nígbà yẹn lọ́hùn, ó tó di pé ẹ̀sìn lè dé.
Gbèsè gbèsè.
Ẹ́?
Kábíyèsí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, ẹ̀sìn wá dé lọ́sàn gangan, ẹ̀sìn sàn gangan lélẹ́yìí.
Gbèsè. Kábíyèsí.
Ẹ́?
Ẹ ṣe. Bẹ́ẹ̀ bá sì wo nípìnlẹ̀ Kwara tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ rí i pé gbogbo odò tó yí wọn ká, odò Yorùbá ni. Ẹ wo bí tá a sọ pé a ti fẹ́ lọ ṣe ètò tí wọ́n tún wá gba ibi tá a ti fẹ́ ṣètò ìrìn àjò lọ́jọ́ wa lọ́jọ́ náà, tí wọ́n tún níbẹ̀ làwọn tún fẹ́ lò. Ìyẹn la tún yanjú báyìí o. Ibi tó níṣẹ̀ṣe lóun máa lò létí odò Yemọja, àwọn náà tún gbéra síbẹ̀, wọ́n láwọn tún lọ sétí odò Yemọja. Ẹ rí i pé orúkọ ìṣẹ̀ǹbáyé ní ń jẹ́. Àṣírí kan sì ń bẹ létí odò yìí tó jẹ́ pé gbogbo ayé ọmọ. Èyí la fẹ́ wá gbìyànjú láti tú àwọn ènìyàn sílẹ̀, torí gbọ́gbọ́rọ̀ àwọn ènìyàn nípìnlẹ̀ Kwara ni wọ́n mọ̀ pé wọ́n ń bẹ nínú ìdè ìdí ọjọ́ pípẹ́ ni o. Mi ò ní sọ̀rọ̀ jù báyìí lọ. Á tù á gbà fún gbogbo wa. Ire kàbìtì. Orúkọ tèmi náà tí ó yí padà, I Evangelist Adéifá, ìwà lẹ́sìn. Ire